Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sọ fún yín kẹ́ fi mí sílẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ ò fẹ́ gbọ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Èmi gan ò ní gbà gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́. Àjọ máa fira wa pawó ní gbẹrẹ́rẹ́rẹ́ gbẹrẹ́rẹ́rẹ́ gbẹrẹ́rẹ́rẹ́. Ọlọ́run ṣe kò sẹ́ni tó dúró fẹ́ nìkan gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́. Bí gbogbo wa jọ ń lọ sókè gẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, òkè nílé wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òkè nílé wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, òkè nílé wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Kò sẹ́ni tó máa jábọ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́. Tẹ́ bá mọ ohun tẹ́ ṣe fún mi gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́, ayọ̀ tèmi pọ̀ ju tiẹ̀ lọ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Wàláì ó pọ̀ ju tiẹ̀ lọ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Mo ló pọ̀ ju tiẹ̀ lọ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́. Confirm ayọ̀ lélẹ́yìí gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́gẹ́. Ó máa ya so tó bá rí gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Ó kù díẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́. Ẹ wá aṣọ. Mo ní kẹ́ ẹ jókòó yín jẹ. Ẹni no, ẹni no, ẹ láfi tẹ́ ẹ bá wá fún grandma yìí o, àfi tẹ́ ẹ bá kí ni kí la jọ ṣe tẹ́ ẹ dalẹ̀? Ta ló ń dalẹ̀ yín? Ṣáàjọ lọ múlẹ̀ níbì kan ni? Ṣáàjọ ṣe nǹkan kan ni? Ìwọ kí ló tí ọ̀dẹ̀ ń ṣe overeating kókó sì lọ́sàn? Ṣe rí ẹ̀ṣọ́ àwọn dáàdì ẹ ó design ó kọjá àjàgbàjàgbà. Ṣáàjọ àjọ ṣe nǹkan kan rí? Ọlọ́run àjọ ṣe ẹ rí ni ẹ bó ṣe ẹ yẹ fún iná another colour. Ó ti rẹ̀ wàhálà ọjà ni mo ṣe látàárọ̀. Ah, tí mo ṣe prayer tán láàárọ̀ ìbáyìí fẹ́rẹ̀ bí six something ni mo rí message yẹn. Mo bẹ́ dìde, mo ní Jésù mi o. Ẹ wò kò tí ì yá gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́ tá a máa polówó ọjà gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Wo Islami ẹ̀ wá bá mi wá píìnì wá kí n ra fi síbi àyà ń bìbà. Tá a máa polówó ọjà gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́. Tá a máa polówó ọjà gẹ́rẹ́rẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́. Ó kù díẹ̀ gẹ́rẹ́rẹ́. Ẹ wò ẹ̀yin èèyàn, lórúkọ Jésù, ojú òní tì. Ẹ ní wówó tì, ẹ ní dààmú, ọ̀nà òní dímọ̀ yín. Mi ì lè sùn, ọjà mi ṣé mo kàn ń ronú. Abdulsalam Àjọkẹ́, wọ́n ní ìyá ọkọ mi tó gbà ski àmì ó jàre. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì, ẹ̀yin tẹ́ ẹ lọ́ọ̀fù mi ẹ mà ṣe. Níṣẹ́ nínú mi ń dùn. Ọmọ ẹ̀ wá wá bá mi gbàdọ̀ tí mo ní gift yẹn. Òyìnbó kan ló fún mi láṣẹ. Òyìnbó tí máa ń ra àwọn aṣọ ńlá, àwọn aṣọ ńlá, ẹ̀ mọ̀ àwọn aṣọ ńlá yẹn àti tànú ẹ̀ láàárọ̀ yìí. Òyìnbó yẹn ló fún mi nínú gift ni. Tó o bá rí lọ́rùn mi, torí gbà yẹn máa nílò mo tà mí ta gift ni ó fún mi ni. Òyìnbó yẹn ló fún mi. Mo dẹ̀ ti rí style tí máa fi gbẹ́, rí style tí máa fi gbẹ́, tí máa fi gbẹ́ kaftan tí máa ṣẹ́wà má rànjú síbi ẹ̀ o, torí gbà yẹn ló máa ní mọ́mì èló lẹ fẹ́ tà. Idea nìyẹn. Dọ́tà mi ó láìka nǹkan báyìí. Ẹ̀yin tèmi mi ní wá yín tì. Àmì ọjà iye ajé máa wá máa polówó ẹ̀ fún gbogbo ẹ̀ la máa ẹgẹ́ fi price àwọn ẹ̀ tí mo mọ price ẹ̀ mo sáré sọ yẹn. Ẹgẹ́ fi price àwọn aṣọ yẹn, àwọn ọjà yẹn má wọ̀rọ̀. Ó ta, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta gẹ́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 , ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó ta. Ìjà inú mi ń dùn. Importer bó ṣe máa ń rí nìyẹn. Ọlọ́run tó ṣàánú wa táà náà lè máa rajà, ká náà máa lọ ká máa bọ̀. A ti lọ sí China ní ìsìn 68 times ni mo ti lọ sí number 68. Káwọn ọmọ rándanrandan, àwọn ọmọ ẹrú kan máa sọ pé èmi ọ̀n copy àwọn ta ni àbórí yín burú.
Àbórí yín burú. Ẹ lọ reverse back, kẹ́ ẹ lọ reverse back ẹni tẹ́ ẹ fẹ́ kúlé lórí. Ẹ lọ reverse back ayé ẹ, ẹ lọ reverse back ayé ẹ bíi 21 years ago. Bí mo fẹ́ ká ẹ ṣe nìyẹn. Tẹ́ ẹ bá reverse back ayé ẹ 21 years ago, kẹ́ ẹ wò pé báwo ni, ibo ló wà, ibo ló dé, kẹ́ ẹ wá wò ó. Ní mo sọ fún yín, China lásán mo ti ń lọ is over 20 years ago. 20 years ago was over 20. So bí mo dẹ̀ ṣe ń lọ yẹn, mo lọ ṣe business mi ni. Kò ń ṣe pé business kéékèèké, cargo ni, Alizi Cargo, ẹ gbàgbé ẹ̀. Irú báyìí ní ṣe gbẹ́rù mi wá, èbí àá náà ṣe ń bá wọn gbé kiri nìyẹn nígbà yẹn, you understand? So kí wọn máa sọ pé èmi ò ní cargo. 2011 náà lọ́mọ mi ti ń kàwé lu òyìnbó. Ìtó kọ́kọ́ lọ lu òyìnbó lọ kàwé 2011, up to date, àwọn ọmọ mi ṣì wà ń lu òyìnbó tó ń kàwé. A sì ní student tá à ń sanwó lórí, tó sì ń sanwó school. So kí lè á fẹ́ sọ fún mi? Ṣé mi wà ní orí social media? Mo wà ní ẹ̀yìn tó ń gbówó orí social media, mo wà ní yín tẹ́, mo wà ní yín bíbà. Ìjọ òlẹ̀ àwọn ohun lẹ̀ ń bá wí. Táwọn èèyàn bá ṣe investment lọ́wọ́ mi, táwọn èèyàn bá bá mi tán kó wá tà fún wọn ṣiṣẹ́, ọ̀tọ̀ ni àfọwọ́ wọn ṣiṣẹ́ ni, àdẹ̀jọ́ pínrè ni. It's not a new thing. Àwọn èèyàn ń ṣe, àwọn èèyàn invest ní Dangote, even báǹkì gan, wọ́n á ní ẹ wá ra shares. Àwọn èèyàn invest. Tọ́jà ẹ bá tóbi, àwọn èèyàn máa invest dáadáa. Ẹ tí ra ariwo pa torí business mi tó fẹ́ fẹjú, tó ranjú rẹpẹtẹ yìí. Ẹ má worry, ẹ máa rí investors gidi, ẹ máa sunkún sábọ́. Gbogbo àwọn nǹkan tẹ̀yìn ṣe underground tẹ̀fẹ̀ káwọn èèyàn mọ̀ yẹn. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá, ẹ kí n sáré because mi ò lè wà lẹ́nu kí n tún sáré wá ṣe chat. Number one, tí ẹ bá fẹ́ ṣe business ní Nàìjíríà, ẹ ò lówó lọ́wọ́, ó fẹ́ ṣe business, the number one business o lè ṣe láyé tó máa ò ní mind ní pé o máa baranda. Baranda, kí ló ń pè ní baranda? Ìwọ kọ́ ló ní kinní yẹn. O lè báyàn ṣe alágbàtà ẹ̀ tí ẹ tó bá tà, ó máa gbowó tiẹ̀. Bí mo ṣe wà yìí, àwọn baranda ó ló lè ṣe, ó lè ṣe iṣẹ́ àwọn tó ń pè ní, àwọn míì pè wọ́n caretaker, house agents. Ó mọ̀ ń pa ẹ̀. Lọ wá àwọn tó wà ládùúgbò ẹ̀ tó mọ̀ pé wọ́n máa ń nílé, wọ́n máa ń nílẹ̀, tó mọ̀ pọ̀ nílé, wọ́n máa ń nílẹ̀ tó ń fi rent. Lọ bá wọn kó máa lọ máa post l'under page wọn. Tó bá ti fi wọ̀n ilé báyìí wà, ibi báyìí wà, tó ẹ pé ló mú customer wá, ó máa gbowó ń bẹ̀. Tó bá jẹ́ ilẹ̀ náà ni ó máa ṣe, ó ò fowó ṣe àwọn business tó ò fowó ṣe ni o lè ṣe caretaker. Mo ti ṣe caretaker rí, mo ti ṣe caretaker rí táwọn èèyàn gbalé lọ́mìdá nígbà yẹn. Kò dúró là ń gbé. Mo ń ṣe caretaker, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ilẹ̀, o lè báyàn talẹ̀ sofa àti láyé bá ti jẹ̀ ní o lè talẹ̀ kó ṣe kó tó o bá ti rí pé lẹ̀ ẹ́ jẹ̀ ní kó bá wọn talẹ̀. Tó bá yẹ pé ibi tó ń gbé, tó bá yẹ pé àwọn baálẹ̀ wà ń bẹ̀, ó lè lọ sọ́nà baálẹ̀ bẹ̀ kó lọ wá kí náà ní bàbá máa bá yín polówó ẹ̀, bá wọn polówó. Ó lè lọ bá wọn bá wọn polówó ẹ̀. Tó bá mọ̀ mú nílẹ̀ lára ẹ̀, bá wọn polówó ẹ̀. Bó wá polówó, you make your money. Ìyẹn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tó máa ń ṣe housing, tó máa ń ṣe housing yìí, àwọn tó máa ń ta ilẹ̀ onílẹ̀ ńlá, àwọn tó tóbi, you can partner with them. You can partner with them. When you partner with them, wọ́n pọ̀. Tó o bá ní agent tó fẹ́ so mọ́ àwọn tó ń ta ilẹ̀, àwọn onílẹ̀ yẹn pọ̀ lọ́wọ́ èmi. Tó o bá ní agent tó fẹ́ so mọ́, anywhere tó bá ń gbé, just let me know. I will give you agent you can go through. Wàá lọ síbẹ̀, wàá bá wọn fi polówó, wọ́n á polówó, you understand? Àwọn èèyàn ń polówó, àwọn èèyàn bá wọn ṣe nǹkan dáadáa. Tẹ bá rí àwọn actress, àwọn artist, àwọn nǹkan kankan tó ń lò yẹn, ẹ rí àwọn míì, wọ́n á pọ̀ pé kíní kan estate àwọn lélẹ̀. Wọ́n ti lo àwọn artist ńláńláńláńláńlá tàtẹ́yìn èèyàn mọ̀ lórí social media. But when the times come, you will see wọ́n á kàn change orúkọ estate yẹn ni. Kí ló fà tó fi ń change ẹ̀? Because wọ́n kàn forúkọ artist yẹn talẹ̀ yẹn ni. It happens here in Nigeria, you understand? It happens here in Nigeria. Àwọn èèyàn ń ṣe bàràǹdà dáadáa. Ẹ má yẹ káwọn èèyàn kan fún yín ní bóbò. Ẹni tó bá bọ́sítà, tó bá ṣe tiẹ̀, tó sọ fún yín pé nǹkan tóun ń ṣe lélẹ̀, àwọn kan wà. Bí mo ṣe wà yìí, Bí mo di ọ̀la, àwọn èèyàn ṣì ń filẹ̀ di ọ̀la, àwọn èèyàn máa ń filẹ̀ lọ mí because wọ́n mọ̀ pé àwọn míì àní madam ara lẹ̀ tún yín lọ́dọ̀ hydron hydron ní tẹ́ fi opportunity yẹn kí King King, happy birthday to you, my brother. God bless you. Wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọ̀gá mi ní lọ́jọ́kọ́jọ́ is 50th, is 50 years, I think. Ó dàbí ìpànà àbí nǹkan mi mọ́ọ̀tì ẹ̀rí ṣá. Hydron customer pressure, customer ni mo ṣe fi ṣẹ́ yẹn lẹ̀. Mo ní mi ò lè ṣe mọ́ because pressure yẹn pọ̀ fún mi, which was true. So gbọ́n tó dẹ̀ ti mọ̀ mí tí mo ń ta, they always come to me, "Madam, afẹ́lẹ̀ afẹ́lẹ̀." So iṣẹ́ tí mi lè fi sílẹ̀ ni. Béèyàn kú, mi ò lè fi ṣẹlẹ̀ títà lẹ̀ torí mo mọ ibi tó gbé mi dé, mo mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀. Yín tẹ̀ mọ̀ mí, ẹ̀ mọ̀ mí. Mi ò lè fi ṣẹlẹ̀ títà lẹ̀, mi ì lè filẹ̀ fẹ́ anybody, mi ì lè wàhálà, mi ì lè filẹ̀ fọmọ inú mi. Bọ̀dá àdìsọ́ lè ní ìjà má talẹ̀ mọ́, kò lè jẹ́ lè bá mi sọ torí wọn pé máa ń jẹ́ ìtì nǹkan bẹ́ẹ̀, nǹkan máa má dẹ̀ ti rí máa sọ bọ̀dá àdìsá ń re o, mo get change o. Ṣé mi ò relieve ọkọ mi ni? Mo relieve ọkọ mi now. I relieve him ní some certain things. Kò yẹ pé bóyá kó jáde kí n ṣe máa retí kó dé máa ṣe àwọn nǹkan kan, because èmi náà ti mo ti wà independent láyé ara tèmi. Ìwọ fúnra rẹ bó ṣe wà yìí, tó bá lówó lọ́wọ́, tó bá lówó lọ́wọ́, fẹ́ ṣe business, ó lè lọ join àwọn onílẹ̀ yẹn, wàá ṣe business, ó lè ṣe caretaker, wàá lówó lọ́wọ́ lérí àbẹ̀yẹn. Again, another thing tó tún lè ṣe ní Nàìjíríà yìí, tó o bá mọ nǹkan tó lè ṣe, lọ síbi tó ti ń ṣe àwọn car outlets, àwọn tó ń ta mọ́tò, àwọn car dealers. You can go there. O lè ṣe fídíò àwọn ọjà tán ní, o lè ṣe fídíò kó post ẹ̀. Tó bá bá wọn tà, wọ́n máa fún ẹ lówó, o máa lówó lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tẹ̀mí ti ṣe rí láyé mi, mò ń sọ fún yín. The way to succeed is not the way to succeed is not a, is ó máa ń rough lóòótọ́, but let me tell you, ìwọ tó ń la ìṣòro kan kọjá àbí mi kò sówó lọ́wọ́ ẹ̀, ẹ̀yin ọkùnrin, tẹ́ bá rí pé ìyàwó yín ó wà active, ẹ má bò mọ́lé, ẹ má sọ pé kí ló ra, ẹ má bu, ẹ má ẹ jẹ́ kó ẹ support ẹ, because tí nǹkan bá wá, ẹjọ́ máa help ara yín ni. Ẹ̀yin obìnrin, tó bá dẹ̀ mọ́ pọ́pọ́ ẹ náà ló bẹ́ support ẹ̀. Abẹ́júra wa lọ inú family, gbogbo akọ́lá máa bẹ. Irú ọmọ tèmi sìn ọwọ́ bàbá ọ̀nà èmi ní bẹ́bẹ́ yóò àárín wọn, èmi mo bẹ, kò dẹ̀ sí téèyàn lè ṣe sí. You understand? So o lè lọ, o lè ṣe yẹn, lọ bá onímọ́tò kó join wọn. Ìyẹn bẹ́ẹ̀. Tó o bá tún rí yẹn ṣe, tó bá rí ọ̀nà, tó bá ní family tó jẹ́ clearing and forwarding lẹ́gbàá, mo ṣe ojàre, brother mi, mo rí gift yẹ, àbúrò mi tó gbá ski. Tó bá jẹ́ clearing and forwarding, tó o lè lọ ṣe, o lè máa ṣe clearing and forwarding, o lè léèyàn tó import ẹrù. Ìwọ fúnra rẹ níbi tó ti ń lọ bá wọn yọjú, bóyá o lọ sáà pa àbó lọ sí airport, o ń lọ bá wọn mójútó ẹrù wọn máa jáde ibẹ̀. Fúnra rẹ o lè gbaṣẹ́ direct lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó mú wá. Tó bá dé NAHCO, ó dé NAHCO, ó dé Sàkọ́, ó dé Àpápá, ó ti fojúlẹ̀ wọ́n náà wá ti máa ráwọn tó ń kẹ́rù gìrìgìrì, ó lọ́ fún wọn ṣe direct, ó máa rówó tiẹ̀. Mo mọ bí mo ṣe di clearing agent. Tó bá wà já ẹ̀, ó máa lówó lọ́wọ́. Mo lọ ká ẹ̀gbọ́n mi ní NAHCO ní, gbogbo èèyàn ló mọ sórí yẹn, mo ti sọ́rí bí mo lọ kí ẹ̀gbọ́n mi NAHCO ní ṣẹ́kà, Ọlọ́run kò fọ̀rùn kẹ̀. Gbogbo èèyàn ló mọ ṣẹ́kà mi, àwọn tó wà ní airport àgbéjẹ́ǹtì mọ ṣẹ́kà gan. Ẹ̀gbọ́n mi ni Káyọ̀dé, àbúrò mọ́ mi ní last born àwọn ìyá mi. Mo lọ kí ẹ̀gbọ́n yẹn ni. Ìgbà yẹn mo gba ní mo láti Ewékòró, mo kúrò, mo ń ta cement, mo ń ta flower ní Dálékọ. Wọ́n wá gba ọjà wa. Ìrònú yẹn ni mò ń rò. Mo dẹ̀ ń gbé kìbì sílé mi. Ẹ̀gbọ́n mi bá ní àwọn mo lọ bá wọn láàárọ̀ ọjọ́, wọn bá náà lọ ní ṣé mo lè bá wọn ní airport? Mo ní màá bá yín. Mo jọ lọ bá wọn ní airport níjọ́ yẹn. That was late 90. Mo lọ bá brother mi yẹn ní NAHCO. Bí mo ṣe wá ń bá wọn, mo wá ṣáà ń wá wọn, wọn ò ṣáà, wọn ò tètè yọjú sí mi. Bóyá lọ́ bá bá mi, lọ́ bá ní kí wọ́n bá wọn, lọ́ bá mú mi wọnú shed. N bá lọ bá wọn nu shed, lọ́ bá ní kí n jókòó tẹrù. Mo bá wọn jókòó tẹrù. Ìgbà ẹlẹ́rù àwọn kan wà, máa ń pẹ̀rù àwọn ẹni bọ̀dí àyẹn, ẹrù àwọn Ẹdó ni, àwọn ọmọ Ẹdó nígbà yẹn. Italy, iṣẹ́ Italy lọ gángbà yẹn. Ṣó yẹ yín? Àwọn sister mi tán, ó ti yé yín tán lọ ṣe, ó ti yé yín. Ẹ̀gbọ́n mi yẹn kàn, wọ́n wá nẹ́rù tán ṣe, lọ́wọ́ wá ní kí n jókòó. Àwọn àtẹ̀gbọ́n ṣínà, bàbá ṣínà yẹn kúrú báyìí àti bẹ́ńbẹ́.
Ni wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn lọ́dọ̀ náà lọ́hùn. Bá a ṣe wá, wọ́n ṣe wá, wọ́n wá ní kí n jókòó, èmi wá jókòó tẹrù. Wọ́n ṣe examination, wọ́n ṣe gbẹ tó ń gbẹ. Ńgbà yẹn, wọ́n ṣàgbẹ́rù bọ́sà, mo ṣáà ń tẹ̀lé wọn, mò ń tẹ̀lé wọn, mò ń tẹ̀lé wọn, mò ń bá wọn gbẹ́rù, wọ́n ń ṣẹrù yẹn. Ńgbà tá a wá ṣe tán ni wọ́n bá ní àyẹ̀ bá fún Làtífá lówó. Bọ̀bọ́ yẹn jẹ́ Lukman Ẹ̀lùkú là ń pè, ó ní pimples lójú bá, ọmọ Abẹ́òkúta ni Ẹ̀lùkú wà ní ẹ Làtífá ló jókòó tẹrù látàrí, torí Ẹ̀lùkú Brashina, gbogbo wọn yẹn, wọ́n máa ń wá sàdúgbò àtàlándó ọ̀dọ̀, wọ́n máa wá sí Ọláyà nílé àwọn onílé, ibẹ̀ ní gbogbo wọn máa lọ jókòó sí. Èmi dẹ̀ ní Ọláyà Street, èmi dẹ̀ wà nọ́mbà 11 Ọláyà. Mò ń gbé 11 Ọláyà, mo tún gbé Kìbìsílẹ̀ nọ́mbà 3, torí Kìbìsílẹ̀ nọ́mbà 3 yẹn àti Ọláyà yẹn, àwọn granny mi náà méjèèjì, ẹ̀gbọ́n àtàbúrò ni wọn. So ọ̀dọ̀ àǹtí mi fún mi ní fún láì máa lọ ní Kìbìsílẹ̀, máa lọ síbẹ̀, máa lọ sùn, máa tún lọ sí Ọláyà. So ilé méjì ni mo ló ń gbé láyé géńgbà yẹn. So táwọn àlàndó bá ti dé ibẹ̀ ní ilé kẹta náà máa ń ṣeré náà máa ń jókòó sí. So ẹ fún Làtífá lówó. Ah, Làtífá náà ṣiṣẹ́ ní alẹ́ ní, ṣé Làtífá náà wá sóko náà? Ah, Làtífá wà lóko lẹ́nì náà bá fún mi lówó. Nígbà tó ń ṣa owó yẹn náà bá owó náà lọ́dún náà lọ, ìwọ ní 2000 ní 1990 late, kó gba 5,000, ₦5,000 mo gbà ń jọ yẹn. Wọ́n bá fún mi 5,000. Bá bọ̀dá mi tí mo lọ kí owó tẹ́ ẹ lẹ́ẹ̀ máa wá fún mi, ló bá ní ṣe bó ti gbowó? Mo ní àyè máa fún mi lówó. Bọ̀dá mi bá fún mi 1,000, 6,000. Mo ní ẹ́, so pé mo kàn jókòó sí ẹrù lásán. Nígbà tó wá dijọ́ kejì, mo ti múra tán. Bọ̀dá mi wá múra náà, wá fẹ́ máa jáde, wọ́n ṣe láti fẹ́. Mo ní àjọ ń lọ. Bọ̀dá mi bá ní níbo lẹ́jọ́ ń lọ? Mo ní àjọ ń lọ. Irọ́ o, obìnrin mélòó lórí bẹ́ẹ̀? Mo ní àjọ máa lọ ni tí n bá róbìnrin. Àwọn obìnrin kan tán ní àwọn yẹn ń bá company ṣe ṣiṣẹ́ ni. Àwọn àǹtí kan à ń pè àǹtí Bọ́lá Ẹ̀tínàpò, lady kan náà ń jẹ́ Bọ́lá. Àwọn tó ń bá kínní ṣiṣẹ́, Bọ́lá Ṣítú, Ṣítú Commercial, àǹtí yẹn àti Bọ́lá Ṣítú Commercial ti wà ní Dublin sí. Àǹtí àwọn yẹn, àwọn àǹtí Dọ́là, àwọn gbogbo àwọn yẹn, company làwọn yẹn ń bá ṣiṣẹ́, you understand? N bá ní kí lẹ̀ ń sọ fún mi, èmi máa dúró síbi, n máa wá sí airport. Ló bá ní tí tó bá bí ẹ kú kí n rí ẹ bẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi bá lọ, lèmi náà bá wọ mọ́tò. Tọ́lọ́pàá bá wọ́n bá gbé mi tán báyìí, tán bá tì mí mọ́lé, wọ́n á tún fi wọ́n bá ti fi mí lẹ̀ báyìí. Ó fi fáànù lé mi tì. Ṣé wàá rí ijọ́ tí máa kọ́kọ́ tí mo débẹ̀ báyìí, tí máa kọ́kọ́ mú iṣẹ́, péyàn kọ́kọ́ mú iṣẹ́, torí ẹ̀ máa máa sáré tẹ̀lé mọ́tò ni. Mo kọ́kọ́ mú caterpillar. Caterpillar yìí, wọ́n gbé bàyẹ̀ ní ọdún náà lọ. Mo bá ní ẹ́ẹ̀ náà, àwọn èèyàn bá pariwo, ọmọ Làtífá tó ṣẹ̀dí yẹn ni ọmọ Làtífá. Ó wá di pé mi nìkan máa máa sáré láàrin ọkùnrin. Tí n bá sáré báwa bíi 50 bá dáàrin importer, importer mi àkànwò mi bá ní, "How did you get there, get here? How did you get here? Obìnrin láàrin ọkùnrin, ó dẹ̀ wá ń sáré bẹ́ẹ̀ yẹn, tó bá lọ ṣubú ńkọ́?" Irọ́ ni, mi ò ní ṣubú, máa gbàṣẹ, èmi náà máa fún iṣẹ́. Ó wá di pé mi máa wá dáṣẹ́ jọ, màá máa kó fún wọn. Tí n bá sáré tán, màá máa bí mo ṣe ṣe ni, bí mo ṣe ṣe nídìí iṣẹ́ clearing nìyẹn. Ọlọ́run, mi ò lo oṣù 3 nídìí iṣẹ́ yẹn tí mo ti ní éka alẹ̀. Èmi rí owó nídìí iṣẹ́ clearing láti ilẹ̀ mi ni. So gbàgbé ẹ̀, o mọ ibi tọ́lọ̀ ń yan ẹ̀ mọ́. Bí mo ṣe dèrò airport yẹn nìyẹn, bí mo ṣe di Làtífá nìyẹn ní NAHCO yẹn. Kò sẹ́ni tí ò mọ̀ mí. Bẹ́ẹ̀ bá mọ anybody ní airport yẹn tó jẹ́ tọ́lọ̀ ti gbà fún wọn, àwọn àkọ́kọ́ tó ẹ máa bí ẹ bá rí irú ilé kan Fámúyìdé, tẹ bá rí irú ẹ Lames, tẹ ẹ àwọn tó jẹ́ olórúkọ yẹn, àwọn ẹni ká ẹ bèrè mi lọ́wọ́ wọn. Àjọ wà lórí ìta ni. Ọlọ́run kò fọ̀run kẹsàdíkù Sandra. Àjọ wà lórí ìta ni, wọ́n lé mi tì o. So ibẹ̀ dẹ̀ ni mo ti pàdé ọkọ mi, bẹ̀ ni mi àtọkọ mi ti fẹ́ ra. So mo kàn máa ń wo ẹlòmíì tó bá jókòó, kò sówó lọ́wọ́ ẹ̀, má ronú pé kò sówó. Àwọn iṣẹ́ kan wà tó lè pa, tó lè lọ bá wọn polówó, tó dẹ̀ máa make owó ń bẹ̀. Kò di dandan kó jókòó, kò o lówó lọ́wọ́, o lè ṣe. You can pick irú ọba ṣe tẹ̀mí ṣe ń tajà yìí. Àwọn kan ṣe máa ní ẹ pick pictures, ẹ mú ẹ lọ tà á. Iye tí n bá pè yẹn náà ní kẹ́ ẹ pè. Tó bá jẹ́wọ́ ló mú wá, ó máa lówó, ó máa mówó. Àwọn èèyàn ń ṣe, they are doing it lórí platform mi. Àwọn èèyàn ń ṣe dáadáa. Kò di dandan kó o ṣe Kó o ṣe lọ jalè àbí kó o ṣe máa lọ wá ó kà àǹtí kan kó fún ẹ lówó, ó kì bọ̀dá kan tó fún ẹ lówó. O ò mọ bí tó lè lead ẹ dé. Máa bí ẹ máa bí mi lọ, máa bí mi kọ. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè lọ́wọ́ Ṣọlá Gbébilẹ̀ yìí sand. Ẹ lọ béèrè lọ anybody, ẹni ọba ńlá, wọ́n á sọ wípé ìyàwó àbọ̀kọ. Tó bá tí wọ́n fẹ́ béèrè dáadáa, wọ́n tún sọ pé ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ díẹ̀ ní ayé Latifa ọba ńlá yẹn. All of them will tell you, ọmọ obìnrin téèyàn fi ń tọrọ obìnrin fún ọkọ nínú ilé ọkọ ni. You can't see, ẹ lè rí èèyàn pé máa ní ẹnìkan ló ń fẹ́ tẹ́lẹ̀, ẹnìkan kan ló fẹ́ kò jọ. Ọkọ mi náà mo fẹ́ ń bẹ̀, òun náà mo dẹ̀ bá ọmọ mi fún. So bó ṣe wà yìí, you can make money láì lówó lọ́wọ́. You can become millionaire láì lówó lọ́wọ́. Ẹ má yẹ káwọn èèyàn tàn yín. Kò sí nǹkan táwọn èèyàn fi ń ṣòwò ń sìn with connection. O fẹ́ kíní o kẹ́ jẹ́ kí n bá yín wá ẹni tó máa get it. You can make money. That is what some people are doing, but you will not know. You understand? You will not know. Ẹ má yẹ káwọn èèyàn máa fún yín ní sóbò. Ẹ má sáré kọjá kádàrá. You understand? Ẹ má sáré kọjá kádàrá. I have a friend tó jẹ́ ẹni tó súnmọ́ mi gangan tí mo mọ̀ dáadáa, tó jẹ́ kò ní nǹkan. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ má bínú, fóònù yẹn ń gbóná, mi mọ̀ nǹkan tó yẹ tó fi ń gbóná bẹ́ẹ̀, ó ti kú. Tó jẹ́ pé ẹni yẹn súnmọ́ mi dáadáa, Ọlọ́run, mi ò ṣeré. Tó bá ń bá mi sọ̀rọ̀ pé o fẹ́ gba gold, you want gold, you want to do party, real gold, àwọn ìgbàlódé gold tó ń dẹ́rù bàyàn, máa connect ẹ mọ̀. Mo fi Ọlọ́run búra, èmi ò ń ṣe ni because mi ò ń lo gold, mi ò ń ṣe, mi ò ń lo gold mi, because ibi tí mo gbé wà gan, ṣé mi ò ní and it's not kini to me. Tó bá yẹ mo jẹ́ nǹkan tó máa ń like kini ni gbogbo ẹ̀ lẹ́ máa rí. Èmi ò lè ṣe é. Òun náà àṣírí náà lẹ́ ẹ ti rí wọn lórí social media. Ẹ rí fake life, ẹ rí fake life. Wàláì, kò sí nǹkan táwọn èèyàn kì í lò tí wọn kì í fi ń ṣakọ lórí social media. Reason tí mo fi like àwọn míì tó jẹ́ pé wọ́n máa ń ṣe níwọ̀nba ara wọn nìyẹn. You will see some of the so-called celebrities, you will see them, nǹkan tó máa lò, wọn ò ní mind, wọ́n lè gbé nǹkan tí ò wọ́ ọ̀tẹ̀ dání. They are good to go, you understand? And gbogbo kinní yìí wọ́n máa fi ń ṣe. Àwọn tó máa ń ṣe kinní yẹn, wọ́n ti wò pé òkè tó bá lò ó, wàá lè bá mi mú customer wá. Nǹkan tó ń ṣe nìyẹn. Tó bá lò ó, wàá lè bá mi mú customer wá. Tí n bá jẹ́yàn kan tó jẹ́ pé mi ò, iṣẹ́ mi ò ká mi lára, iṣẹ́ mi ké mi lára, mo níṣẹ́, mo ráyè, mi ò ráyè kíní gan, you understand? Tó bá jẹ́ tí n bá mú ìdérí àbìkan ní Nàìjíríà, you will never believe. Tí n bá mú ìdí area àbìkan ní àwọn Nàìjíríà, you will never believe gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe ní made in Nàìjíríà tẹ́ ẹ máa rò pé they are imported. Ẹ yé, ẹ má sáré kọjá kádàrà. Tó ti yé yín? Ẹ má sáré kọjá kádàrà. Anybody can be anything. All you just need to do is ẹ lè type kẹ like kẹ love is okay, but má torí ẹ lọ kó lọ kú sínú igbó, kó láyé ẹ fẹ́ bàjẹ́. N tẹ́lómi fi máa ń sáré kọjá kádàrà ẹ nìyẹn. Wàá máa lé nǹkan tí ò tó. Meanwhile, kíní yẹn ò rí bẹ́ẹ̀. They are fake. When my son tó ṣì wà Nàìjíríà tó ń kọrin bí, àwọn tó jẹ́ manager, wọ́n máa ń bàjà kiri ni, because they will tell my son kò yẹ kó máa, ọmọ mi máa fẹsẹ̀ rìn láti ilé wa. Ṣé lọ́ọ́ mú pa? Ó máa fẹsẹ̀ rìn láti, ó máa wọ níkà, ó máa fẹsẹ̀ rìn láti, ó máa wá sí ṣọ́ọ̀bù wa, ó máa wọ bàtà slippers, ó máa kàn múra ẹni à free, ó ń bọ̀. And they want him to package. They want me, you supposed to dey and KFC me, leave me. You don't live fake life. Some of them live fake life. Some of them will go wọ́n lọ borrow cars, borrow cars. Wọ́n lè kó, wọ́n á dẹ̀ kó káà bí mẹ́jọ, wọ́n á kó tẹ̀lé wọn báyìí. Wọ́n náà wọ́n lè ní kinní kan. Kí náà fi ń ṣe? We call it showbiz. That is showbiz. Nǹkan ọmọ mi rìn bẹ́ẹ̀ dáadáa. Showbiz náà pè Nàìjíríà. Tí celebrity bá scarf ṣe sórí, tó bá fi sórí irú scarf tí mò ń wò pé àbí ṣé mo lè tà ní 5,000, ṣọ́ máa rà ẹ̀.
Wàláì, wọ́n lè ní scarf yìí, wọ́n lè ní 50,000. Wàláì, wàá larí mọ́. That is showbiz, because you want to be like them. But irú àwa tó jẹ́ pé fake life yẹn kò má wà lára, a máa fún ẹ bó ṣe rí. Ọ̀tá wọn la máa jẹ́, ọ̀tá arú wọn la máa jẹ́. You understand? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ready àti ṣọ̀tá anybody. Mo ready àti ṣọ̀tá. I don't want to be friend with anybody because mo ti wóra mi, mo rò pé láti bo síbo, láti bo síbo, ṣé àṣẹ fẹ́ kọ́ mi business mi? Ẹ wo aṣọ tí mo wọ̀ yìí sìn, aṣọ yìí, èló ni mo rà wọ́n? Kò ń ṣe kínní. Èló ni mo rà? Èló ni mo rà? Bóyá bíi 11,000 wa. Èló ni mo rà wọ́n? Ó ní ó máa ó tí níbi tó máa lọ, tó máa lọ ṣá. Tí n bá tún ráyè, máa tún lọ rà. Ó lè tó ẹ pé bòmí ti máa tẹ, ó lè má ju 5,000 lọ. What are you saying? But tó bá wà nínú bí àwọn oníkíní wo gbàgbé wèrè, ó máa lárí mọ́ ni. But no, irú èmi, nobody can change me. That is me. Ọbalẹ̀ Elizabeth lórúkọ tèmi. Reason I bear my name, and I'm not affiliated with anybody on this social media. Màmá arúgbó kan báyìí láàárọ̀ yìí wá, ẹni ọmọ yìí wá, màmá tó rán ọmọ wọn wá, lady tó kó káàṣì wá yẹn, pariwo, máa bọ̀ bí, súnmọ́ bí. Ọmọ ẹgbẹ́ kí ni màmá yẹn lóhùn ẹ sọ̀rọ̀ sókè. Màmá yẹn ni ọmọ ìṣẹ́bọ̀jú lè àgbàlagbà. You see that old woman with grey hair? Ọba ńlá ọmọ ẹsẹ bọ́jú lèmi ọmọ kan wá torí pẹ̀lẹ́ jà mọ́, mo ṣe wá bá ìrajà o. The same thing lálẹ́ àná, woman kan tó ń bá mi sọ̀rọ̀, woman bó ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí, mo fẹ́ lè ní bóyá gbogbo àwọn ọmọ tó wà ní àwọn ará Dublin yẹn, bóyá ká dá wọn sí gbogbo ìlà kan, ká náà lọ́mọ ẹgbẹ́ Àbíkẹ́, àwọn ọmọ ẹgbẹ́ ti Dublin. Àwọn yẹn wá lánàá tó ń ṣe màmá ẹni yẹn tó ń bá mi sọ̀rọ̀, àwọn fẹ́ ra aṣọ o, já àwọn iṣẹ́ tí ń ṣe ọmọ ọmọ kíni, ọmọ jágaba làwọn ọmọ jágaba jágaba gbogbo mò ń kí mi ìbẹ́ nìkan ṣọ̀tá mi ìlọ́ta ń bì kankan. Ẹni bá lóhùn lọ̀tá mi, òun ni mi ò wàláì máa kúrú, máa bẹ̀ dọ́gba. Tó bá ní wọ̀tá, máa bẹ̀ ṣọ̀tá. Mi ò rí èèyàn tí mi lè fèsì, mi ì tí ì rí torí ẹ̀mí ṣe kó yànjà, mi ì kó yànjà, èmi nìkan fúnra mi tó ọ̀rọ̀ yan ni. Ẹ wá máa ní ẹnìkan, ẹ máa pa àwọn ìyá kan, ẹ máa ní ìyá kan ọ̀dàlẹ̀ ni. Kí lèmi àti ọ̀dàlẹ̀? Ṣé mi àti ń jọ lọ bí kan rí ni? Ṣàjọ ṣáájò rí ni? Ṣé mi àti gbogbo ohun tá a jọ ń ṣe, gbogbo tí mo ṣe òjì ìta gbangba yìí lọ, ìtí n bá ṣe kọ́nà ìgbé bọ́tà, gbogbo nǹkan tẹ̀mí ṣe òjì ìta n bá ti bú èbú mi bá ṣe tèmi ìta yìí ni ó ti tán. Ẹni tí bá ní síkìtì lọ́wọ́ ẹni kó gbé bọ́tà. Ohun tí mo dẹ̀ sọ ní yíyà yẹn lọ́hùn, ó wà bẹ́ẹ̀, ó rí mi the same. Mo sì sọ, mo ní tí wàhálà ìbá bẹ̀rẹ̀, fracas òun rìn bẹ́ẹ̀, ó lè jẹ́yàn mẹ́rin, ó lè jẹ́ ní mẹ́rin ló máa mú ẹ dání. Mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé kò ṣẹlẹ̀ ni? Wòlíì sọ̀rọ̀, ẹni kí ló ń sọ? Wòlíì ló sọ̀rọ̀. Wòlíì ló sọ̀rọ̀. Mo ní fracas ò rí bẹ́ẹ̀, stop. That was what I said. Ẹ láti ìgbà yẹn sísìn, ṣe tí wàá ju ogun jíjà tábàlẹ̀ ní jà, kí ló kàn mí pẹ̀lú anybody? Mi ìbéèyàn jà ń bíbà. Ẹni tó bá jọ rẹ, ẹni tó bá lóun ọ̀tá mi, kó ọ̀sán, I don't care. I will never gang fight with anybody. Tó sì tèmi bá dé, mi rẹ ní bá mi jà tèmi, mi ò ń báyàn ṣe kinní. Gbogbo ẹni tó dẹ̀ ṣẹ̀ mí lórí social media, gbogbo wọn mo fèsì, mo bá wọn jà, mo dẹ̀ ti jà nìyẹn, ó ti tán. Mo ti ní mi ò ṣe mọ́, ẹ fi mí lẹ̀. Everybody are now my friend. Everybody are now my friend. Ṣùgbọ́n tó bá lọ́wọ́ ọ̀tá mi, bóyá torí mo nẹ́nìkan mo ń dárí àbí kíní kan, gbọ́n sọ̀hún àpò máa bá ẹ fà, máa jà àjà díjú, mi ò ràn yàn. Ẹ mọ̀ pé mi ò kúkú fi bẹ́ẹ̀ gbádùn. Yẹ̀yẹ́ ni tèmi máa fi ń ṣe yẹ̀yẹ́ nẹ. Mo dẹ̀ máa fẹ́ nìyẹn gbáṣká tèmi máa tajà mi. Mi ò ń sá fún yàn torí mi ò rí mi ọlọ́, mi ò tí ì rí team tó tó Yorùbá Nation tí n bá lè sá fún Yorùbá Nation. Kí wàá lè fẹ́ sọ fún mi? Ṣé team kan tó lóṣèlú ní gbogbo Nàìjíríà? Ṣe báwọn tó ń ṣe fracas náà, ṣe báwọn náà nàá nígbà tí n bá lè jókòó pé olóṣèlú tí mo dẹ̀ jókòó mi, mo ràn yín mọ́ throughout. Ṣé ẹ wá, èmi wá Sẹ́mi wá kéré, èmi Easy àti bẹ́ẹ̀.